أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، ولا عدوان إلا على الظالمين، والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله. اللهم صل وسلم على سيدنا محمد. قد ضاقت حيلتنا أدركنا يا رسول الله. الله أكبر. Àsàlátù yìí mo tó fi wọlé láàárọ̀ yìí, mo rí nínú kọ́mẹ́ntì àwọn kan tí wọ́n sọ wípé irú àsàlátù wọlé tẹ́ ń ṣe yìí, sákìdé eléyìí náà dáa. Pírọ́blẹ́mù tiẹ̀ nu, pírọ́blẹ́mù tiẹ̀ ní eléyìí o. Sọ̀rọ̀ mi yọ, èyí tí ó bá ti wọ̀ nínú àsàlátù ẹni network, ẹ dákun, ẹ máa bá ń tẹ love and like, ẹ sì máa bá ń share program yẹn. Dákun, love and like, ẹ sì máa bá mi share program yìí. Ó dàbí pé network yẹn ṣe bákan bákan náà. Èyí tí ó bá ti wọ̀ nínú àsàlátù ni ọ sí sọ̀rọ̀, kò sásàlátù táwìí sí àti sọ̀rọ̀ Ibrahimiyya ni àti sọ̀rọ̀. Ẹ dákun, love and like, ẹ máa bá mi tẹ love and like. Ẹ dákun torí tọ́lọ́, love and like, ẹ sì máa bá ń share program yìí, ẹ máa bá ń share rẹ̀ mubashara. Ẹ dákun torí tọ́lọ́, ẹ ṣeun gan, jazakumullahu kullal khair, ẹ ṣeun gan. Naam, ṣe network yóò jẹ́ agbánu program yìí láàárọ̀ yìí báyìí? Love and like, ẹ sì máa bá ń share rẹ̀, ẹ máa bá ń share rẹ̀. Insha Allah fi asa sọba láàárọ̀ níta wà mẹ́ ana Eliman Faluti alibasu thawban akhar, aṣọ mi ní gbéwọ́ láàárọ̀ yìí, aṣọ mi ní gbéwọ́. Wa ana atahalla bi uslubin akhar, new method onísìlò. Ẹ wo tọ́pìkì mi tí mo kọ sẹ́ni program tí mo fẹ́ ṣe yìí. Kí ni tọ́pìkì náà? Òun ni wípé Fatai Ìbàdàn, Kutubi, Google Map, Yelmayin, kọ̀ǹpó, ẹ̀wà kéwú. Tọ́pìkì àárọ̀ yìí nù, ẹ̀wà kéwú, torí kéwú ń dàrú mọ́ yín lọ́wọ́. Ìní fi wọlé program mi pé ẹgbà fún, ẹgbà fún, àníkẹ́ ẹgbà fún o, ẹgbà fún, ẹgbà fáfá bíbù ọmọ Ṣéhù Ádámà, yóò rọ̀ yín lọ́rùn, yóò tù yín lára. Ẹgbà fún ìmọ̀ lára Mudirul Markaz, ẹgbà fún ìmọ̀, wàlọ́hì, lópin ìgbà tẹ́ ẹ̀ bá gbà fún mọ̀ lára Mudirul Markaz, ẹ máa fi òdo yín hàn sáyé. Ení ẹlẹ́ẹ̀kejì, ntọ́lọ́wọ́n bá mi tó bà sí rí ẹ, ẹ tú síta, wàláhì, ẹ tú síta. Ntí Ọlọ́run bà sí rí rẹ̀, ẹ sì fọwọ́ ara yín ẹ fi tú síta. Àkọ́kọ́, ibi tẹ́ ti kọ́kọ́ lọ lè fura, Sahih Bukhari tẹ́ ń pè ní asọ́hùl kutub ba'da al-Qur'an, ó ti ẹ̀dá tẹ́ pè ní asọ́hùl kutub, tẹ́ pè ní asọ́hùl kutubi, ó kọ́ tẹ́ ń pè ní asọ́hùl kutubi ba'da al-Qur'an. Fúnra ara yín lẹ́pàdà sọ pé kìí ṣe asọ́hùl kutubi mà, pẹ̀lú gbogbo táàjọ fà lọ yìí, pẹ̀lú àwọn nǹkan táàjọ fà yìí, fúnra yín ilé padà sọ yìí, torí fúnra ara yín lẹ́ẹ̀ padà mọ́ lẹ́yìn náà padà mọ́ rí ìtẹ́ tako nínú àwọn àdìsí Sahih Bukhari. Òdodo ọ̀lẹ́gbọ́ pẹ̀lú táàjọ fà lọ yìí, a ní ẹgbà fún, ẹgbà fún, ẹgbà fún ooo, ẹgbà fún, ẹgbà fún Mudiru ọmọ Ṣéhù Ádámà, yóò rọ̀ yín lọ́rùn, yóò tù yín lára. Bàbá Mudiru jọ yé yín wípé Sahih Bukhari, ọ̀pọ̀lọpọ̀ àdìsí ń bẹ ń bẹ tí ń ta Kàlùkùránì. Sahih Bukhari, kálukú yín fọ́n síta, ẹ̀ ń pariwo, ẹ Mudiru ni o, Mudiru ni o, ń bú Sahih Bukhari ni o, ń bú Mọ́mú Bukhari ni o, ń sẹ́gbá ni o. À ń sọ̀rọ̀ mímọ́, ẹ̀ ń sọ nǹkan mi, ọ̀rọ̀ ọ̀mọ̀lá ń sọ, ẹ̀ ń sọ nǹkan mi. Àdìsí umirtu an uqatila nas, Mudiru ni ẹ wòye sádìsí yẹn, kò gbọdọ̀ jásí pé ànábì tiwa lẹ́fẹ̀ẹ́ yìí ròyìn, ẹ̀ ń wí nǹkan mi, àbí bẹ́ẹ̀ kọ́, ẹ̀ ń sọ nǹkan mi. Mẹ́wàá ń bẹnu àdìsí Sahih Bukhari. Ok, èyí tá a jọ fà mára wa lọ́wọ́, ó sì Abubakar, kò sí Abubakar nínú kòtò gbogbo rà. Àdìsí Bukhari lẹ́tí ń takò yífa. Buhari kí àdìsí rẹ̀ lẹ́yọ̀ kan, àwọn tí eyín wọn pé nínú àwọn àdìsí wọ́n jẹ́ oyè yín pé ẹyọ kan làdìsí. Ẹ̀yin sọ pé kì í ṣe ẹyọ kan, méjì ni. Ẹ ti ń takò Bukhari o indirectly, tẹ́ ẹ bá mọ̀. Tọ́lá béèrè lọ́wọ́ yín, tọ́lá fùwú tí Bukhari kọ síbi àdìsí rẹ̀ tí àṣàrà síbi wípé àdìsí yìí kú kèétán o, ó sì kọ péèjì, ó kọ nọ́mbà bíi tádìsí yòókù wà sínú Sahih Bukhari. Ẹ̀yin sì jáde ẹ ládìsí ẹlẹ́yọ̀kan ni. Àní sẹ́ fúnra ara yín lẹ́ẹ̀padà sọ wípé Sahih Bukhari kìí ṣe asọ́kùnrin kutub ba'da al-Qur'an. Fúnra yín lẹ́ẹ̀padà sọ bẹ́ẹ̀, fúnra ara yín lẹ́ẹ̀padà sọ bẹ́ẹ̀. Bàbá Mudiru adamallahu ayatahu wa afiyatahu, wọ́n ṣe programu, wọ́n wá sọ̀rọ̀ lérí ìjọ́ta nàbì kú, irú hàlùwò ìṣesí wo ìlànà sọ̀rọ̀ àbáwá ìjọ náà. Wọ́n sọ̀rọ̀ Abubakar, wọ́n sọ̀rọ̀ Umar, pẹ̀lú bókú ànábì ti wà ńlẹ̀, ànábì kú lásìkò dìá, lásìkò tí ìyá alájà òun mú ìlànà ànábì kú. Ee Ọlọ́run o, halan bani amina ahlan mawalina látẹ̀mbùsù bainana ma kana madifuna. Ah, nítorí àmì bò ẹ̀ má tu.
Ẹ má mà tú. Wallahi summa billahi al-azim, kò sí èyí tá a fẹ́ràn náà àwọn sọ̀hábà. Ata Maulana Sheikh Adam rahimahullah innahu garasa fi qulubina hubba ahulayi sọ̀hábà. A sì nífẹ̀ẹ́ wọn, but à ń sọ̀rọ̀ mímọ́. Ẹ wá fa tí ò yẹ kẹ́ ẹ máa fà, tí ò yẹ kẹ́ ẹ máa fà tẹ́ ń fà ní ẹ fi tún tí ò yẹ kó tú síta. Òdodo lẹ́ ń gbọ́ yìí, because ẹ dúndùn wípé èyí tá à ń sọ, tá a fi kọ́ àwọn ẹlẹ́kọ̀ọ́, tá a fi kọ́ ara ẹlẹ́kọ̀ọ́ nì, ẹni approve ẹ̀ fún yín, approve ẹ̀ fún yín. Òpònú èyí kùtà ibi tó yẹ mo ní èsè kútubí wà lájà láìkè èsè kútubí. Bọ́ọ̀lù ṣẹlẹ̀ṣẹ̀ ní síbàrà rẹ̀ sára jámù kìtàbù ẹni títí láti mẹ́lẹ́ ìlú tó nǹkan. Bó bá fẹ́ sọ̀rọ̀ báyìí, yóò sáré gúgù rẹ̀ ni, yóò wá gbé fóònù sẹ́gbẹ̀ẹ́ kan báyìí, yóò máa wò lérí gọ́gù, yóò máa sọ tó fẹ́ sọ. Ṣé ìtẹ́ fi ń jà fáà nánu? Òun ló wọ́n tako mùdírù. Ó ní irú ọ̀rọ̀ yìí, ẹ̀rí yóò máa sọ bí ìgbà tó gbé rédíò síkùn ní irú ọ̀rọ̀ báyìí tí èèyàn bá sọ báyìí, ẹ̀ lẹ́rìn nìkan kó sọ kéńtọ̀ òun jáfẹ́ sí ó jáfa dáadáa kó ṣe kíní nǹkan kan. Àwọn tá máa sọ rẹ̀ àwọn ọ̀rọ̀ wáfíì rọ̀fẹ́dọ̀ ọmọlá. Ah, subhanallah, subhanallah. Kutubi, nígbà tó wàá tú àṣírí ara rẹ̀ tẹ́sì fi ti ń bẹ nínú ọ̀rọ̀ ní tẹ́fìyàn sáyé ọwá ní àti Abubakar àti Umar wọ́n bẹ nínú lẹ́lọ́dọ̀ ànẹ́bí ńgbà tá ànẹ́bí kú. Bárakùnrin kan ṣe sáré wánu ní bá ń pè sẹ́yìn Umar, ní bá ń pè, ní bá ń pè tọ́ wọ́n sọ pé kí ló ń pè mí sí irú àsìkò yìí, kó yẹ kó o máa pè mí fún tó ń pè mí fún yìí. Wọ́n ní tó àwọn àsọ́ọ̀dù ti kóra wọn jọ o, wọ́n ti fẹ́ yin lérí o. Ní sẹ́yìn Umar àti Abubakar wá jáde, wọ́n fòkú ànẹ́bí lẹ̀, àlérí yóò pé wọ́n fi òkú sẹ́lá lẹ̀, òkú ànẹ́bí wọ́n fi lẹ̀, wọ́n lọ lè mójútó ọ̀rọ̀ ipò, wọ́n lọ lè mú ojútó ọ̀rọ̀ àjò lórí òkú ànẹ́bí sì ń bẹ́lẹ̀. Eré yóò pé, eré yóò pé. Sọ Bukhari má jẹ́ ntàn yín sẹ́ ibi tá à ń bọ̀rọ̀ yìí lọ fúnra ara yín lẹ́ẹ̀padà tako sọ Bukhari pé kìí ṣe aṣọ kútù bàdà al-Qur'an. Nínú sọ Bukhari yín bákan náà, ṣé Bukhari ò kọ́ síbẹ̀ ni ipe Sayyidatuna Fatima Azara radiyallahu ta'ala anha ó bínú sí Sayyidina Umaru tó fi kú ni, ó bínú sí Sayyidina Umaru tó fi kú ni. Ní bẹ́ẹ̀ sọ Bukhari. Àwọn kọ̀ọ̀kan nínú àwọn tó jẹ́ àwọn ọ̀gá yín wọ́n jáde, wọ́n ń defend tí ó wà defendable. Yàní yudafi'una amma la yahtamilu difa, tí ó wà defendable wọ́n defend ẹ̀ nínú Sahih Bukhari tẹ́gbẹ́ kárí ẹ̀mbẹ̀mbẹ̀. Sayyidatuna Fatima, ọmọ ẹyọ kan ṣoṣo tó ń sẹ́lá Muhammad fi ilẹ̀ sáyé, ọmọ ẹyọ kan ṣoṣo tó fi ilẹ̀ sáyé, ó bínú sí Abubakar tó fi kú ni. Àwọn kan ní kíní kan ó padà yọnu sí Abubakar torí pé kó tó kú ńgbà tó rẹ Sayyidatuna Fatima, Abubakar lọ, ó lọ lè bẹ̀ wò tó ti yé sọ wá kanlẹ̀kùn istazana, ó gbà yọ̀ǹda pé kó ń wọlé. Sayyidina Ali wá béèrè lọ́wọ́ Fatima yìí pé lágbájá ní gbà yọ̀ǹda yìí, ṣé kó wọlé? Wá ní kó wọlé. Ó wá gbà, ẹ máa tara yín, ẹ máa tara yín. Ìsìn bẹ nínú Sahih Bukhari yìí bákan náà tí ó sẹ́lá Muhammad sọ sallallahu alayhi wa sallam pé ẹni tó bá ba Fatima nínú jẹ́, ó bèmí ànábì nínú jẹ́, ẹni ó bá ba ànábì nínú jẹ́, ó bọ̀ Ọlọ́run nínú jẹ́. Nínú Sahih Bukhari ló wà. Ẹ lè tako Bukhari, Bukhari ẹ lọ lè tako, ẹ lè tako Bukhari. Nínú Sahih Bukhari yìí bákan náà, ẹ lọ lè wo bí tí Sayyidina Umaru ti ń dúnkokò mọ́ Fatima tọ́lọ́wọ́ sọlẹ̀ rẹ̀ ná. Ǹjẹ́ ó yẹ wípé nínú gbogbo ẹ̀dá tọ́lọ́ dá sáyé kò sí ẹni táwọn nífẹ̀ẹ́ tó tó ànábì? Sahih Bukhari ni o ní ń kà fún yín o. Lẹ́yìn ìgbà tí ò wá sí ànábì mọ́, kò sí ẹni tí àwọn nífẹ̀ẹ́ sí tó tó ìwọ Fatima. Àmẹ́lẹ́yìn wọn ò hánà fún mi o, kò kọ̀ fún mi o. Àwọn tí ń wá dọ̀rẹ́ tí wọ́n ń péjọ sọ́dọ̀ rẹ̀ yìí, tí wọ́n bẹ́ ilé tó wá ẹnì kí wọ́n sun lé mọ́ lérí. Ẹ bẹ́ẹ̀ sọ Bukhari, ẹ lọ lè takò. À ń sọ fún yín wípé wọ́n ṣe ìyálà yàbúrú fún ìdílé ànábì. Ẹ̀ ń pè wá ní ṣíà, ọ̀nà òlà àgbàjẹ́ ṣíà? À ń bá yín sọ̀rọ̀ mọ́ gbogbo subhanallah alladhi la yatamazzabu bi mazhabikum fa innahu qad asbaha aw qad sara shi'iyyan. Ideology yín, ẹni tí ò bá ti gbà ó ti di ṣíà. Alẹ́ yìí yóò sọ tí ó gbà fún yín. Níjọ́ tí Mọ̀lánà Mùdírù Markaz sọ fún yín wípé ẹ lọ lè rí fíìwù Sahih Bukhari, ẹ tún wò, ṣe bẹ́ẹ̀ mú wọn lọ́ta ni. Àwọn èyí tá à ń sọ yẹ dìfẹ́ǹdì ẹ, ẹni ò rí bẹ́ẹ̀, ẹni ò rí bẹ́ẹ̀. Àwọn tá à ń sọ yìí, ká tó wá sọ kánrin, ká tó sọ kánrin, ẹnìkan bẹ́ẹ̀ péjì lọ́wọ́ mi, èyí ni sọ tí ó gbà fọ́ lọ́lẹ̀ béèrè lọ́wọ́ àwọn àfáà yìí, ká wá sọ fún ọ pé tí ń sọ yìí ká ní irọ́ ní ìfẹ́ pa, ká ní irọ́ ní tí ń sọ yìí, ká ní irọ́ ní ìfẹ́ pa. Ife Ifá tí mo bínú sí Abubakar, ìbẹ̀rù sọ Bukhari, wallahi alazim, uqsim billah, ìbẹ̀rù sọ Bukhari ní ká sọ pé irọ́ ní pa, lè béèrè lọ́wọ́ àwọn àfáà yìí.
Olódo ni ẹ, olódo ni ẹ yé tiẹ̀ jìnnà sẹ́nu gbogbo yín. Ẹ mọ problem tẹ ni. Sẹ́rí gbogbo ẹ̀yin àkọ́kọ́ ni pé kẹ́lìmọ̀ tí mo hate tí kì í fẹ́ wù mí gbọ́ sétí láyé ó ní kẹ́lìmọ̀ sàlàfíà. Awwalu kẹ́lìmọ̀ tẹ̀mú juha udni hiya kẹ́lìmọ̀ tó sàlàfíà. Kò sí ti ń jẹ́ sàlàfíà yálà yàrá ni ẹ̀ náà ń pè sàlàfíà. Alùsùnà tẹ̀sí ìpẹ́ra yín ẹ̀ tara yín ni. You are all deceiving yourself. Ẹ̀ ń tara yín ni. Because ẹ̀ ń pẹ́ra yín lálùsùnà, ẹ ti wá fúnra yín ní àmì ìdánimọ̀ tó yẹ pé sunniyatukum inta'ati fi ihfa ìlíyà. Kẹfì irun gbálẹ̀ kí sọ́kò tó sì lòkè súnà yín parí síbẹ̀. Irọ́ ni, it is a lie. Sẹ́mi mo challenge yín jò ní pẹ̀lú àwọn tí wọ́n já àwọn ọ̀gá yín, àwọn àfáà yín tó já sí pé alayhim da'iman ta'tamiduna fi aqwalikum, tí mo fẹ́ yàwó tí mo sì bímọ tán fi kú. Nkẹyọ kan ṣoṣo tá ànábì sì sọ bí sọ̀rọ̀ tó wí tó pè ní súnà tòun, ó ní Àníká. Ànábì ní Àníká sunnati. Mo wá yanjú àárín fún ọ dáadáa, mo kílẹ̀ àrẹ fún ọ kọ́ fi mọ̀ yí pé bí sùnníyà nìka bó ṣe tóbi tó kìí ṣe nǹkan tó kéré. Ọ̀rọ̀ pò nù kẹ́ńpẹ́ ní nọ́mbà kémi àtúnṣe dìbẹ́tì, èmi àti ẹ̀, èmi àtàwọn àfáà rẹ̀ ládìbẹ́tì sì tún gbọ́ o. Èyí tó fi ọ̀rọ̀ eléyìí, èyí tó fi ránṣẹ́ sí yẹ́lmà yìí, kó má retí dìbẹ́tì online pẹ̀lú mi. Mo sọ fún jóni, mo sì pé ó kọ́ bàbá rẹ̀ pé tí wọ́n bá bí bàbá rẹ̀ dá, tó bá pé ó bá mọ̀ pé bàbá àwọn ló bí òun, kó já sí debate face to face, physical debate. So ti àníwọ́n náà tó ń sọ̀rọ̀ yìí, tó bá pé wọ́n bá bí ọ̀rẹ́ àbíkọ́ lè gbé kan wá nù àwọn àfáà rẹ̀, ẹ jájọ sí physical debate. Ẹ jẹ́ n kó níbi eléyìí. Òpònú eléyìí fẹ́ máa divert ibi tí ń lọ ni, ẹ sì débi tí ń lọ pẹ̀lú ògbónọ́dọ̀ lọ. Ẹ wo bí tí Kútúbí tó ti fa ìmọ̀kan rẹ̀ hàn ní Abubakar wá jáde àti Umaru nítorí kí wọ́n lè ṣe kí lè ṣàmálà wádà mùsùlùmí nǹkan kan, wọ́n fi òkú ànábì kalẹ̀ níbi tá ànábì wa. Wọ́n lọ lè du ọ̀rọ̀ ipò, wọ́n wá débẹ̀, Umaru wá ṣe bíyà fún Abubakar kó máa jó lórí. Sẹ́rọ̀ ní tí mùdírù sọ ni, wàláhì bó ti rí ni, wàláhì tó ṣẹlẹ̀ ni ní tí mùdírù sọ. Kí ló dé tó já sí pé ọ̀rọ̀ mùdírù lè fẹ́ gbọ́ sétí? Kí ló fà? Ẹnìkan jẹ́ sẹ́ndì fídíò kan sí mi láàárọ̀ yìí, bóyá blogger àwọn kọ́tì ẹ̀ bákan bákan ni. So fídíò mi àti fídíò kọ̀ǹpó, wọ́n ní àṣírí ti tú o, àsọlódo ni àfa àmọ́fàlú tí àfa Dr. Kamil Kọ̀ǹpó ti tú àṣírí rẹ̀. Mọ́ arẹ́rìn pé òpònú ni yìí ni. Fídíò rẹ̀ tẹ́ ẹ gbé wá ń ló kọ́ sí fídíò ti tèmi tẹ́ ẹ gé papọ̀ mọ́ ilẹ̀ mi fi dìbọ́ǹkì gbogbo ọ̀rọ̀ tó sọ. Ẹ wá farabalẹ̀ wo fídíò rẹ̀ látòkè délẹ̀, tẹ́ ẹ bá ti wá wò tán, ẹ wá wo fídíò tèmi sí, fídíò tèmi sí, ẹ wá wò kẹ́ ẹ fi mọ talẹ́ni tó túra wọn láṣìírí. Òun ló kọ́ sí fídíò kémi tó ṣe tèmi. Èmi lólódò ẹ máa tẹ́ sọ èyí tá àjọ ń fà yìí, ẹ fi àṣírí yín, ẹ fi hàn sí gbogbo ayé. Gbogbo ayé ni ó mọ̀ yìí pé kò sí tí wọ́n ń pè ní sàlàfíà, irọ́ ní jẹ́ bẹ́ẹ̀, irọ́. Kọ́dà ìjẹ́ tó fi kún fún yín, sàlàfíà jama'atun sirriya ẹni wọ́n pè ní sàlàfíà. Irọ́ tí kìí bá sì ṣe irọ́, ẹ dìfẹ́ǹdì sàlàfíà tẹ̀ ń jẹ́, ẹ dìfẹ́ǹdì ẹ̀. Anabi wa sọ sallallahu alayhi wa sallam, anabi ni annikahu sunnati. Mo sọ fún ọ pé lọ́lẹ̀ wo kẹ́lìmọ̀ annikahu yẹn, ọ́ rí kó lálìfàlà mubtada nù, ó wá ní sunnati, sunnati. Tó bá lọ́lẹ̀ wo sunnati ní, ọ́ rí pé òun náà ń jẹ́ márífà bílí ìdọ́fà. Àkọ́kọ́ jẹ́ márífà bí alfu wà lam, ẹ̀kejì ń jẹ́ márífà bílí ìdọ́fà, tí ń já sí pé mubtada ń jẹ́ márífà, khabaru ń jẹ́ márífà. Ó wá padà sínú kíw. Tó bá rí bá, kí làwọn àfáà máa pè? Tó bá rí bá, lọ́lẹ̀ wo ni Suratul Ikhlas, Ọlọ́run ní kul huwa Allahu ahad, Allahu samad, Allahu samad. Kí làwọn afá máa pè? Tó bá rí bẹ́ẹ̀, kọ́ fi lè mọ̀ wípé sọ̀níyà tó tóbi jù lọ́dọ̀ ànábì, àbí kí n sọ pé súnà tó tóbi jù lọ́dọ̀ ànábì, ó ní sunnatu nikahi. Mo wá ka àwọn afá yín tí wọ́n wá sí nìkáwù yẹn tí wọ́n fi kú. Àwa béèrè pé kí ló fà tí wọ́n fi ṣe, wọ́n ní shagalahum amrul ilmi, ọ̀rọ̀ ọmọ ń ló jẹ́ ká wá mashgul tí wọ́n fi fẹ́ yàwó. Ìyẹn wá bí wọ́n pé sani ẹ̀ta ànábì, ṣé wọ́n mọ̀ tá ànábì, ṣé wọ́n fi ìmọ̀ náà kọ́yàn tó ànábì títí tá ànábì fi fẹ́ gbogbo ìyàwó tó fẹ́ tí kan ò sì dí kan lọ́wọ́. Ìyẹn retí èsì lérí rẹ̀ lọ́dọ̀ gbogbo tí ń jẹ́ Sálàfí dòní, èyí tí rí o títí dòní. Ẹ̀ ń parọ́ fáyé nǹkan kẹ́tì wá kọ́mọ̀ lẹ́nu yín gbogbo anybody láyé olódò ó tiẹ̀ tó yí òpònú ọmọ yẹn yín má bàlú tí kéde kan olódo ẹsẹ̀ wáyé olódo báyìí, ẹsẹ̀ wá sí kéde báyìí. Ah, Ó yẹ kó ṣe ti rọ́ọ̀fù ustaziya fún mi o. Yẹn mọ̀ tó bá ní bonú ọlọ́mọra. Àyìn ti rọ́ọ̀fù ustaziya ó yẹ kó ṣe fún èmi máa ń fàlùsí tó bá ní bonú ọlọ́mọra. Àwọn kankan bẹ tí mo ti sí ọ. Sọ̀rọ̀ mi yé, àkọ́kọ́ ni pé ọní mo ní hell, ọní ha, kò tí ẹ̀ tó mọ̀ pé sẹ́dáná kẹ́mi pé ha ti wọ̀ pé èmi ní hell, ìwọ ní ha, kò mọ̀ pé torí pé ọmọ tó pé mo ní mariala tahsil, òun náà ní mariala tahsil, mo ní mariala tahsil, ẹni wọ́n lo tahsil, ìwọ́n lo méjèèjì ní mariala tahsil. Jẹ́ kó níbi eléyìí, àwọn tí bá ń gbọ́ wọn ti mọ̀ pé eré ìrì ò pé rárá. Ọmọ ntọ́ sọ ntọ́ sọ yìí ọ. Ok, ẹ̀ wá rí ikọ́ wá sọ̀rọ̀ lérí eléyìí bí ti wò ma ọ ní wọ́n ti kọjá eléyìí, ntọ́ ti kọjá rẹ̀ ọ sọ̀rọ̀ lérí ẹ̀. Ibi tó ti wá ṣe é ti rọ́ọ̀fù staziya fún mi ni ó ní ibi Ummul Walad tí mo pè ọ sí, ọ ní mo pè ọ̀rọ̀ sí ọ lẹ́nu, tí n bá pè ọ̀rọ̀ sí ọ lẹ́nu èmi ní Ọlọ́run ẹ̀ pọ̀rọ̀ sí ọ lẹ́nu, wàláyé ntọ́ wí ni ntọ́ sì tú ni, mo fọlọ́ mo fi búra. Tọ́ pé Ummul Walad, tọ́ pé ní ìyá ọmọ, wàlọ́hì tàlọ́hì summa billahi alladhi la ilaha illa huwa, ọ pé ní ìyá ọmọ. Ọ wá ń sọ àwọn ọ̀rọ̀ kan nínú ọ̀rọ̀ rẹ láti fi ṣe tẹ̀bórí ìrù rọ́tọ̀ pa ipe Ummul Walad tí a bá kan nínú kéwú, tí a bá ṣe ń bí ọ̀rọ̀ fíkíw, bóòlù yóò tu ṣe bí ọmọ náà lè yóò tu eré èrè òpé padà síbi tó ti tu kọ́ wa lọ lè wò bóyá ìtumọ̀ tí mẹ́mẹ́ ìyá ọmọ ni. Wàláhì fún mẹ́bẹ̀ la ilaha illa huwa, ìtukùtù lọ́tù, mo fọlọ́ mo fi bọ́ra. Padà lọ lè wọnú fídíò tó ti tu kọ́ wa wò, torí jọ́ ni ọ̀nkà náà ní lójú screen, ọ̀n fi báyìí tọ́ bọ̀ tí máa tọ́ bọ̀ tí máa tọ́ kéwù lọ káló gidi, ọ sì tún ní ọmọ níjọ náà níbi ọtí tú ni ìrọ̀ lọ́tú torí kìí ṣe ọmọ èyí ń ló wá lé ọ lérè, torí mo ti dá sí ọ lágbádá tipẹ́, ìwọ́n ń para rẹ̀, ìwọ́n ń para rẹ̀, ìwọ́n ń para rẹ̀, òun ló wá lé ọ lérè tó fi wá lọ lè wá ìtumọ̀ nǹkan mẹ́tẹ̀ẹ̀ta Ummul Walad, alimudabbaru, alimukatabu. Ó yẹ kó sẹ́yìn tìrọ̀ fún staziya fún mi alẹ́ lóòótọ́. Aina amana, amana dà lọ́dọ̀ yín, aina al-ikhlas, amana ilmiya yìí dà, aina sídìkù, aina alwafa indakum. Bẹ́ẹ̀ yóò bá tiẹ̀ ní ma, bẹ́ẹ̀ yóò bá tiẹ̀ ké nǹkan kan ju Bulugul Marami lọ, kẹ́kẹ́ kan ṣé yóò lè yàn wá ní ma? Sẹ́ẹ̀rì Bulugul Marami lọ ní wọ́n ká èyí ò kàn ọ́. Iye sẹ́ẹ̀rì Bulugul Marami tí mo kà kò kàn ọ́. Èyí tó kàn, èyí tó kàn ọ́ ni wípé ǹjẹ́ tí ń dá ọ padà sí yẹn sórí bí àbí òrí bẹ́ẹ̀. Ìní owó fi mọ̀ bóyá dédé tí wọ́n ń rò pọ̀ ọ̀kà nínú sẹ́ẹ̀rì Bulugul Marami o, bóyá ó tó tèmi àbí ò tó tèmi. Alẹ́ gọ̀ ẹ draft gidigidi, ẹ gọ̀ gidigidi, mo fọlọ́ mo fi búra, ẹ gọ̀ gan. Naam, jẹ́ wá padà síbi ọ̀rọ̀ Thani Isnayn tàjọ fa. Kíní kan mo fẹ́ kẹ́ ẹ máa wo sẹ́ẹ̀ mọ̀ pé títí di sìn àyẹ́ra wa níbi àdìsí Bukhari, títí di sìn àyẹ́ra wa níbi àdìsí Bukhari, torí gbogbo ayé ló understand ipe tí ó wà defendable and defend. Buhari gangan ó àṣàrà níbi tíra rẹ̀ ipe àdìsí tó ń bá bọ̀ yìí, àdìsí yìí kú o, ó sì sọ nọ́mbà àbí tádìsí tó kù tó wà, ó sọ sínú tíra rẹ̀. Ṣàpé Bukhari ó lo ikhlas níbi àdìsí yẹn. Ìgbà tí afáwọn Albani tó ń fẹsẹ̀ Mukhtasar tiẹ̀, ó sọ ó gbé wálẹ̀ yọ kan náà pé ìkan kan náà làdìsí yìí, ó sì sọ mọ́ ní àjù Bukhari, ọ̀nà tí Bukhari máa gbà kádìsí jọ, ó sọ sínú tíra rẹ̀ síbẹ̀ ká ẹ̀fọ́ gbogbo bẹ̀wọ̀n ẹ̀ka fáyé ni. Ó nínú àwọn ní àjù tí Bukhari máa lò, ó ládìsí ẹyọ kan, ó lè pín sí méjì, ó lè pín sí mẹ́ta, ó lè pín sí mẹ́rin. Tó bá wá pín báwọn ni yóò máa wá fi lò kọ̀ọ̀kan, yóò máa fi ṣe déédéé báàbù kọ̀ọ̀kan náà, báàbù tó bá wá bá sínú tíra rẹ̀. Afáwọn Albani sọ bẹ́ẹ̀, ẹ sọ gbogbo eléyìí fàyè. Ọ̀rọ̀ bírákẹ́tì lẹ́sọ̀, ipa fà ó bírákẹ́tì ẹ̀. Ìgbà táfà Albani wá bírákẹ́tì tiẹ̀ tí Dr. Saad tó ń wá bírákẹ́tì tiẹ̀ ńkọ́, tó ń wá bírákẹ́tì tiẹ̀, ìgbà tí ó bírákẹ́tì tiẹ̀ ńkọ́, ẹ máa wá wí àtàmà àtàmà kíní kan, ẹ wá rí, mo wá fẹ́ fi ibi tí òdu àwọn arábí ibi tó wà, mo wá fẹ́ fi hàn yín ní tó dàrú máa lọ́wọ́, ẹ wá wo ibi tó ti dàrú máa lọ́wọ́, ẹ lẹ wo gbogbo ẹ̀yin tẹ́ bá ní kíní, ẹ wo bírákẹ́tì yìí, wàláì òpònú ayé àtàlìkẹ́ àmà ní kutu, wàláì tàlà èyí tí ì rí ẹ̀dá Ọlọ́run tó gọ̀ tó. Ah, olùyìnbọ̀ gbàgbé kí n ta fáànù ìtẹ́lẹ̀. Ẹ̀dá Ọlọ́run tó gọ̀ tó kutu bí èyí tí ì rí, ó rò pé bí ọpọlọ òun ti kínkínní, ìlọpọlọ àwọn èèyàn kínkínní. Ṣé ìwọ ọmọ tán pè ní yàní alamatu tarkib ọ̀kẹ́ nínú kéwù ni, ọ̀kẹ́ ni tí wọ́n bá gbé nǹkan sínú bírákẹ́tì bẹ́ẹ̀ náà kọ̀ọ̀sẹ́yìn tí nǹkan bá wà nínú rẹ̀, ọmọ ẹgbẹ́ wọn ń tọ́ka wípé kíní yẹn ó wà muhimu gan ni láti pé kẹfì lè understand èyí tí Bukhari sọ nínú tírà rẹ̀, èyí tí wọ́n ń tọ́ka yín sínú nínú ẹni tí ò tó wá mọ nǹkan dìfẹ́ǹdì láyé kó tó bí jẹ́ kan bẹ́ẹ̀. Mùdírù sọ̀rọ̀ wípé Abubakar àti Umaru wọ́n jáde, wọ́n fòkó ànábì lẹ̀, wọ́n lọ síbi òṣèlú, wọ́n lọ síbi àjòyè.
Ẹni tẹ́ ẹ fẹ́ jẹ khalifa lẹ́yìn rẹ̀ yìí, oní bẹ́ẹ̀lẹ̀ tẹ́ ti gbélé yìí. Ìwọ wá sí pé ẹ̀yin lọ lọ́nu, ẹ̀yin lọ lọ́nu, wàláhì Kutubi ìwọ lọ lọ́nu. Ọjẹ́ ìyálà yàwọ̀, ìwọ náà ó sì pa ọ́ pẹ̀lú ògo lọ́dọ̀ náà. Ìgbà tó wà mẹ́rin rẹ wá, ọwá nínú ilé wọn wá pẹ̀lú ànábì, lẹ́nìkan bá dé ló bá kalẹ̀kùn, ya Umar, ya Umar, kí ló ń pè mí sí lásìkò yìí? Kéde kan ní à àwọn kan ti kọ́ra wọn jọ tí wọ́n fẹ́ yan khalifa láàrin wọn nínú àwọn sọ̀rọ̀ ní wọn bá jáde kàtàkàtàkàtà. Abubakar tẹ̀lé Umar dán wọn fẹ́ sọ̀rọ̀, Abubakar ní àrùn jẹ́ kó wọn sọ̀rọ̀. Abubakar ló wá sọ̀rọ̀, yá yìí la ẹ lè ka ọ̀rọ̀ tá Abubakar sọ, yálà yà ọ̀rọ̀ olóṣèlú, yálà yà ọ̀rọ̀ olóṣèlú, ẹ lè ka dánú umara wà á ń tọ́lẹ̀ udara, yálà yà ọ̀rọ̀ olóṣèlú. Ẹnì kankan ọ̀nà ọ̀rọ̀ tí wọ́n sẹ́ni Abubakar sọ ni o, ẹnì kankan ò lè takò payín nínú Islam, ẹnìkan ò lè takò payín nínú ìran Islam lọ́wọ́. Gbogbo ń tẹ́ fara kín kíní kan, ẹnìkan ò lè takò, kò sẹ́ni tí ò máa yín, kò sẹ́ni tí ò máa bẹ́ẹ̀ ti tó, kò sẹ́ni tí ò máa kéré. Àmọ́ ẹ lọ lè mọ̀ wípé láàrin wa ẹni wọ́n ti gbé ànábì jáde, ànábì tó ṣe wípé òun lọ́lọ́run ọba ń sọ wá yìí fún láti sánmà, èyí ò ní ó jẹ́ mọ̀ wípé nánú umara wa antumul uzara. Òṣèlú síyáàsà síyáàsà. Ẹ sọ fún mi, àwọn olóṣèlú tòní tí wọ́n ṣe campaign, ẹ sọ yàtọ̀. Wàláhì mo fọlọ́ mo fi bọ́ra, wàláhì sẹ́kẹ́ wàláhì níbù uqsimu billah, tí n bá ní ìkórìíra Abubakar nínú ìmìnà Ọlọ́run, tí n bá ní ìkórìíra Umaru nínú ìmìnà Ọlọ́run, ogun àlàá sì ń ṣàdúrà fún òde lẹ́gbọ̀n, ogun àlàá ń ṣàdúrà fún, but ọ̀rọ̀ ọmọ la fi múlẹ̀ fúnra wa. A ní pọ́lítíìsì ń ló bá yín débi sàlàfíà alùsùn náà kankan tẹ́ ń pera yín ní táwa ń sọ fún yín nù, èyí táwa ń sọ fún yín nù pọ́lítíìsì. Ìgbà tó Abubakar ló tún ṣe kẹ́lẹ́ mọ ìyálà ya síyásà. Ó nínú àwọn méjì tó tẹ̀lé mi yìí, ó ní mo yẹn nìkan fún yín nínú wa. Ó nínú àwọn méjì tó tẹ̀lé mi yìí, ó ní mo yẹn nìkan kó máa jẹ́ khalifa wa. Àwọn kẹsàrí dá padà sọ́dọ̀ rẹ̀ nípa ìwọ náà ló jẹ́ khalifa, ẹni Umaru fi ṣe bíyà fún. Anabi sì ń bẹ́ẹ̀ bí tó wà. Ọ̀rọ̀ tó lọ gbá lérí wípé àti Umaru ni àti Abubakar ǹjẹ́ wọ́n wà ń bẹ̀ tí wọ́n fi wé ànábì, ǹjẹ́ wọ́n wà ń bẹ̀ tí wọ́n fi sin ànábì? Ọ̀rọ̀ lọ gbà lérí ẹ̀. Bó tiẹ̀ já sí wípé àwọn àfà wọn àpanu pọ̀ lérí àárín, àmọ́ gbogbo ń tẹ́rí tá à ń sọ fún yín, gbogbo tó kù tá à ń sọ fún yín, kò sí ẹni ó lè jiyàn. Kọ́dà àlùsùn náà kankan lè jiyàn. Àwọn gan fúnra wọn mọ̀ yìí pé etí ó wà defendable ni làwọn defend. Hadha ma yaqulu al-mudir, etí mudiru ń sọ fún yín nù. Kí ló fà á? Mọ̀lánà Sheikh Nuruddin bàbá wa yìí ta ahlan wa sahlan wa marhaban bikum. Kí ló fà á tó fi já sí pé ọ̀rọ̀ mudiru lẹ́ẹ̀ máa fi gbogbo ìgbà sọ? Lópin ìgbà tó bá ti já sí pé òun lẹ́fẹ́ máa sọ, ẹ máa expose òdo yín, ẹ tún máa wá tú àṣírí Imam Bukhari. Gbogbo ayé ó padà mọ̀ yí pé àsọ̀wìlì kútùbí ìbádà Kùránì tẹ́ ń pè sọ Bukhari irọ́ ni, kò sí ní ti ń jẹ́ bẹ́ẹ̀. Tátìlẹ̀ àkọ́kọ́ ẹni tó kọ́ wí jáde náà, ta ló kọ́ wí jáde nù yẹn já mi ń tọ̀, ẹni ó kọ́ wí jáde àkọ́kọ́, awwalu man akharaj yani kharajati min fammihi hadhihi al-kalima, àkọ́kọ́ ẹni tó kọ́ sí ìtìlákù ọ̀rọ̀ yẹn lẹ́yìn sọ Bukhari, ẹja mi ń tọ̀. Ẹ fọ̀rọ̀ yẹn ti sọ́dà nẹ́bí, ẹ fi ti sọ́dọ̀ kan náà sọ̀hábà. Irọ́ lásán, yóò bá level. Àwọn ọmọ àwọn òṣùlùbù yẹn lẹ́kọ̀ọ̀kan, ẹ ti understand? Àwọn òṣùlùbù yẹn àmọ̀ lò lẹ́kọ̀ọ̀kan. Mọ̀lánà sí Ridwanullah Abọlọ́rẹ́ Ibrahim, àwọn èèyàn wà ní àwọn òṣùlùbù tẹ́ máa ń lò yẹn àmọ̀ lò lẹ́kọ̀ọ̀kan. Irọ́ lásán, yóò bá level. Tálẹ̀ nìkan tán. Ok, a ti wá nípa àyẹ̀ra wa níbi àdìsí, a tún wá padà sínú Al-Qur'an, àyẹ̀ra wa because nínú ọ̀rọ̀ tí kọ̀ǹpó sọ tọ́lọ́hun tún tẹ̀sí àwọn ẹnìkan kẹ́nìkan àkọ́ sọ́ni sẹ́ni gbogbo kútù tafasir kò sí èyí tó yapa nínú wọn. Èyí tí gbogbo wọn sọ ni pé Abubakar ló wà nínú kòtò. Dákùtọ̀ Ọlọ́run gbé yóò sẹ́gbẹ̀ kan, gbé sẹ́gbẹ̀ kan. Èyí tí ò yé ọyìn mo fẹ́ jó yé yín láàárọ̀ yìí. Ǹjẹ́ gbogbo ọ̀rọ̀ tí wọ́n bá sọ páfin tafsir yìí kan wí ńlá lè gbà? Mo fẹ́ tí kí n tí ò yé ọ, mo fẹ́ kó yé ọ láàárọ̀ yìí. Wọ́n tako kéde kan, tafsiru kéde kan, wọ́n tako tafsiru kéde kan, wọ́n ta pé bá tako mo tako nù. Èyí tó sì sọ jáde wípé gbogbo ẹni ó bá wá ta ó ní eléyìí nákìlú nǹkan tí yọ̀ yálà yàrá ayé àtàlìkíyàmà ni, yálà yàrá ayé àtàlìkíyàmà ni. Eléyìí ó nákìlú nǹkan tí yọ̀ nákìlú nǹkan tí ní wọ́n mọ̀ ní ankarahu fa innahu kafiru. Mo fi Ọlọ́run mo fi bóra, yálà yàrá ni. Bẹ́ẹ̀ mi bá tako nákìlú tàfin tafsiri kan, mo ti di kèfèrí. Eré ẹ̀ ti dàrú. Ìwọ tó bá rò bá eré rẹ kò sọ tí ó gbà fún ọ. Ìwọ tó bá rò bá ntọ́ sọ fún mi ni pé kí n má tako Al-Qur'an, ẹni ó bá tako Qur'an di kèfèrí. Ntọ́ sọ fún mi ni wípé kí n má tako hadith ládìsí tó wá sọ yìí Wá bí tàwátọ̀r, torí àtàwátọ̀r min sihhatil hadith, tí hadith yẹn ò sì tako tí Kùránì wí, ìyẹn gbọ́dọ̀ láíláí tako. Torí tí n bá tako, mo tako Ọlọ́run. Ẹni ó bá sì tako Ọlọ́run, ó ti di kèfèrí Ọlọ́run. Àmọ́ tafsiri kan sọ báyìí nínú àwọn kutubu tafasir, wallahi tallahi mo lè tako tí ò bá bá dìde tí ń bẹ lọ́dọ̀ mi, tí ò bá bá lọ, tí ò bá ṣe déédé pẹ̀lú tí ń bẹ lọ́dọ̀ mi lágbòye, mo lè tako. Wájú mi ìjà òsín kankan. Mo fẹ́ fún yín ní sẹ́sì, mo fẹ́ fún yín sẹ́sì. Kùtáìbí, èmi Al-Manfaluti, mo fẹ́ fún ọ ní sẹ́sì. Fatai Ìbàdàn, Fatai Ìbàdàn, òpònú tiẹ̀ lọ́mọ Fatai yẹn, Fatai yẹn òpònú ni. Tọ́rọ́ sọ àwọn ọ̀rọ̀ kan, àwọn ọ̀rọ̀ tó nídìí kéèyàn tú yẹ́bẹ́yẹ́bẹ́. Àmọ́ ẹ̀jẹ̀ ń sáré ṣe ìṣàrà síbi ọ̀rọ̀ kẹ́ lè gbọ́, kẹ́ fi mọ̀ pé nínú ẹni tó ponú jù láyé àtàlùkìyámà ó jẹ́ kan bẹ́ẹ̀, nínú ẹni tí sì máa wù kí wàhálà ṣẹlẹ̀, Fatai jẹ́ kan bẹ́ẹ̀. Ó ní kí ló dé tó jáde gbogbo ọ̀rọ̀ yìí ọ̀dọ̀ yìí náà ní tí máa jáde. Ẹ máa gbọ́ o. Ìgbà tọ́rọ̀ àwọn RMQK sọlẹ̀ ń jò ní àwọn akéwìn náà ló pọ̀ mbẹ́ bí ti ń wí náà ni ẹ̀mí mi wá ń fún lésì pé ah, ọmọ kàsí náà ni ó pọ̀ mbẹ́ síbọ̀ ọmọ kàsí náà ló pọ̀ lágbàáyé. Ẹ ọmọ mẹ́kàsí náà ló pọ̀ lágbàáyé. Jẹ́ fọlá pèjúwe. A rí adìẹ méjì, ìkan yé ẹyin 30, èyí tó yé ẹyin 30, a wá rí ẹyin mẹ́ta, mẹ́rin, márùn níbẹ̀ tó jóbù. Ìkan wá yé ẹyin mẹ́ta, kò sóbù kankan bẹ́ẹ̀. Kí ló expect? Mo béèrè ní kí ló expect? Àbí anabi Adama tó bí Habila sọ́n kó bí Kabila? Abẹ́rẹ́ yín dàrú ni. Anabi Adama tó jẹ́ bàbá ńlá gbogbo wa tó bí Habila sọ́n náà kó bí Kabila? Nínú Habila àti Kọ́bílà, ìwọ lọ́mọdé nínú àwọn méjèèjì. Ok, jẹ́ tó wá já òsín kankan nínú àwọn àfáàgbà tó jáde nílé kéwú yín, kẹ́ má mẹ́sàn kọ́ lé kéwú yín, àmọ́ gbogbo ayé ti mọ̀. Nínú àwọn àfáàgbà tó jáde níbẹ̀ tó jẹ́ senior níwájú wájú wájú fún wọn, ṣebí wọ́n gbé wá sí rédíò, gbogbo ayé ló wò ó. Wọ́n láfa wọ́n lè máa fi ẹ máa fọtí lọ́sẹ̀ mọ́nàkàì àtàì ẹ máa lò lọ́tọ̀, ẹ máa lò lọ́tọ̀ sí kí n parọ́ ni kọ́dà tó lò lálẹ́ yìí, ẹ tún lò wàláyé, ẹ lò wàláyé. Nínú àwọn àfa táwọn tó já ṣáájú fún wọ nílé kéwìn wọn ló wíwá wá mú ọmọ mẹ́kàsì jáde tó láyà láyà with confidence tí ń sọ tí gbogbo ayé ń gbọ́ gbélé yìí tí ń sọ yìí. Ǹjẹ́ àtòrí ẹ̀ fi drag yín? Alọ́ ponú, ọ̀ponú gan Fatai, ọ̀ponú gan, àtòrí ẹ̀ drag yín. Gbogbo tí bá ti ń jẹ́ bímọ bímọ tó jábí àmọ́ àfi tọ́ ọmọ bá pọ̀ ní òní ní èyí tí ó máa bẹ lọ́ọ̀ lélẹ́rí, àfi tọ́ ọmọ náà ò bá pọ̀ ní òní ní èyí tí ó máa bẹ lọ́ọ̀ lélẹ́rí. Fatai, ìwọ náà personally, mo fẹ́ fún ọ sẹ́sì. Ó dẹ̀ méjì tí mo kà. Ó dẹ̀ méjì. Bákan náà, yálìmọ̀ yẹn òpònú àgbáyé, alárìífín òpònú ọmọ, alárìífín ọmọ tí ò béèrè àti bọ̀tán. Mo ní sẹ́ tí mo fẹ́ fún wọn náà sí, mo sì fẹ́ fún kọ̀ǹpónà ní sẹ́sì àtàwọn tí wọ́n bá rí bí yín, kúrò ìpẹ́ ìmẹ́rin tí mo kọ sí nínú tí bá ní máa kọ́ lọ yóò gùn jù, àti gbogbo àwọn tí wọ́n bá rí bí yín, mo fẹ́ fún yín sẹ́sì. Kí ni sẹ́ tí mo fẹ́ fún yín sí? Sẹ́ mọ̀ wípé àyèrà wa níbi àdìsí tájọ mu wa, àyèrà wa nígbà tá a padà síbi àyà Kùránì lérí wípé ǹjẹ́ Abubakar ní bẹ́ẹ̀ nù kòtò pẹ̀lú ànábì àbí kìí ṣe? Torí ẹ lọ lè wo àyà kẹtàn wò, ẹ wò kẹtàn wò, ẹ kà á látòkè délẹ̀, ẹ lè rí ọ̀nà tí Kùránì gbà sọ̀rọ̀ ráhà rẹ̀ Abubakar ní bẹ́ẹ̀, ẹ lè rí. Ẹ wá máa ṣe tí mo fẹ́ fún yín sí. Wọ́n ń pè kíní kan ní anasiru lè jumla al-arabiyya, anasiru lè jumla al-arabiyya, anasiru lè jumla al-arabiyya. Baba kada ala wa salad ayakumullah. Anasiru lè jumla al-arabiyya tí n sọ fún yín, ẹ lọ lè padà síbẹ̀ kẹ́ ẹ fi mọ̀ nínú àwa àti yín ta ló right, ta ni ò right nínú àwọn anasiru yìí. Àkọ́kọ́ níbẹ̀ ni alimufurada, alimufurada, mufuradatul alfas. Ẹ padà síbẹ̀, lọ lè kà dáadáa. Ẹlẹ́ẹ̀kejì, alibinawu asọ́rfì, alibinawu asọ́rfì nínú anasiru jumla al-arabiyya ìnà ẹ̀ka fún yín, ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta, àtàlíf bí naw'ayhi, àtàlíf bí naw'ayhi, àtàlífù lè jùsẹ̀yìn, àtàlífù tààmù, ó di mẹ́ta.
Ẹlẹ́kẹrin, anagamatu sawtiya, anagamatu asawtiya nínú ànásìrò aljumla al-arabiyya tí n kà fún yín, ó di mẹ́rin. Ẹlẹ́karùn-ún, ó ní àtàtọ́wòrò tàríkì lid-dalala, àtàtọ́wòrò àtàríkì lid-dalala, ó di márùn. Sẹ́ni gbogbo tẹ́lẹ̀ tí n kà fún yín, gbogbo tó ṣe pé tí n bá wọnú kọ̀ọ̀kan kọ́dí la yasa'uni hadha al-waqt, ó di márùn. Èyí tó wá jẹ́lẹ̀ kẹfà, òun wá láǹpẹ̀ ní al-i'rab. Ó jàmáà, kí mo pè é al-i'rab. Ìkan nínú àwọn àfá wa gbà, àfá alálùbáríkà, àfá wa Ibn Waldi, ó ní jammilil mantiqa bin-nawi faman yuromil i'raba bin-nutqi qitabal. Jammilil mantiqa bin-nahwi faman yuromil i'raba bin-nutqi qitabal. Kó ẹwà, jammilil mantiqa, kó ẹwà bá ọ̀rọ̀ rẹ tó bá ń sọ, bin-nahwi, pẹ̀lú náwù, pẹ̀lú náwù. Faman yuromil i'raba, ẹni tí wọ́n bá ti ṣe kó gbọ́ ìmọ̀ náwù yé tá bá ṣe léwọ̀ fún, ìkìtàbàl bin-nutqi, ẹ̀rí yóò máa kẹsẹ̀ bọ́sẹ̀, yóò máa gbé erí fúnrú nínú ọ̀rọ̀, yóò máa tútùkùtù, ọ̀rọ̀ máa dàrú máa lọ́wọ́, ọ̀rọ̀ yóò máa dàrú máa lọ́wọ́. Ìyẹn làwọn ń sọ fún yín, ní tá à ń sọ fún yín nù. Ṣé wá rí nínú ìrọ́bù tí mo wá sọ yìí, ibẹ̀ lẹ́ti wá rí tàlífù al-jumla al-arabiyya àkọ́kọ́ nù lábẹ́ ìrọ́bù yìí. Ẹlẹ́ẹ̀kejì, súratu tàlífù al-jumla al-arabiyya, ó di méjì, ẹ̀rí lábẹ́rẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, ẹ wà kan ad-dalalatu al-lafziyya, àbí kẹ́kẹ́ ní dalalatu al-jumla al-arabiyya. Dalalatu al-jumla al-arabiyya, wọ́n wá pín sọ́nà méjì fún ọ. Ọ wá rí ad-dalalatu al-qat'iyya àti dalalatu adh-dhanniyya, ó sì rí ad-dalalatu adh-dhahira àti ad-dalala al-batina. Ibi tí mo wá fẹ́ dúró fún yín gẹ́gẹ́ tí mo ti fẹ́ fún yín sí iṣẹ́ sí thaniya al-ithnain, dalala qat'iyya ni àbí dalala yani dalala qat'iyya ni àbí dalala ihtimaliya ní tí mo fẹ́ wílẹ̀ kan. Dalala qat'iyya ni àbí dalala ihtimaliya, àbí kò pè ní ad-dalalatu al-mu'tamila, èwo ni nínú méjèèjì? Ibi tí mo ti fẹ́ fún yín sẹ́sìn, because tí ẹni tá a fẹ́ gbọ́yé, tá a wá lọ́nà àdìsí, tá a yẹra wa bẹ́ẹ̀, àwa fògàdà àwọn náà Kùránì tí Kùránì sọ kò láti ní yẹmẹ́lẹ̀, kò kílẹ̀ rẹ̀ fún wa. Ká padà sínú lúgà rọ̀bíyà mọ̀nà síbí náà fi sọ Kùránì kalẹ̀, inna anzalnahu Qur'anan arabiyyan, síbí lárúbá àwọn fi sọ Kùránì kalẹ̀ fún wa. Ká padà sínú ẹ̀, ká padà sínú lúgà rọ̀bíyà. Àbí gbogbo tíjà ọkọ̀ wáyé lùgàwíyà tá a kọ́ ni, ṣé eré ló kàn bá wa? Ṣé eré ni? Àní ọmọ sọ fẹ́mi mọ́ wípé ìgbà táfẹ́ tẹ́ sí irú báyìí títú báyìí dẹ́dẹ́ ó ti rí bẹ́nu. Kí láfẹ́ tẹ́ sí irú yẹn, kí ló gbára lé ẹni ọmọ wa fẹ́mi táfà àfẹ́ tẹ́ sí irú yẹn tó fi kọ̀tá ọ̀rọ̀ rẹ̀ lẹ́ni wípé báyìí ló gbọdọ̀ jẹ́, ẹnìkan kò bọ́ sí gbọdọ̀ tako, tẹ́yìn bá tako ó di kèfèrí. Kí láfẹ́ tẹ́ sí irú yẹn gbára lé ẹni ọmọ wa fẹ́mi. Aláì ayé ti sọ pé kí wọ́n bá kakọ́ mẹ́tì mọ́. Oníṣẹ́ mi mọ̀ ju àwọn alágbára lọ ni. Ọlọ́run, èyí rẹ̀ sọ tí ó gbà fún. Aláì, èyí rẹ̀ kò sọ tí ó gbà fún. Ṣé mo mọ̀ ju lágbára lọ ni? Ọ̀nà lè wo gbogbo àwọn tí wọ́n kọ tíra tí gbogbo ayé fi ń ṣàǹfààní nínú èdè Lárúbáwá, mélòó lọ́mọ Lárúbáwá tí ń bẹ nù wọn? Ìwọ tó dá nǹkan kan mọ̀. Táwọn Lárúbáwá gẹ́gẹ́ ń kọ́ tí wọ́n fi ń kọ́ èdè wọn, mélòó Lárúbáwá tí ń bẹ nù wọn? Ọmọ Lárúbáwá síbàwí àti gbogbo àwọn tàbí rẹ̀, ṣé Lárúbáwá ni wọn? Èrè yóò sọ tí ó gbà fún yín. À ń sọ̀rọ̀ ẹ̀kọ́, kéèyàn kó ẹ̀kọ́ kó yéèyàn kó sì dá síyàn lójú. Ọ̀n bá mi sọ wípé ṣé èmi jọ́ ọmọ Lárúbáwá ni? Ṣé mo mọ̀ tó Lárúbáwá? Tí ń sọ nǹkan nínú èdè Lárúbáwá tí Lárúbáwá mọ̀ bẹ́ẹ̀ pé ẹ̀ẹ́n min ayna wajadta hadha, èdè proof ẹ̀ fún, because mo kọ́ ọ ní sẹ́ẹ̀ mọ́tán pé knowledge ni. Bá a ṣe jọ́ ọmọ Yorùbá yìí, tá a láǹsọ Yorùbá yìí, ẹlòmíín bẹ́ẹ̀ tó yẹ pé kìí sọ ọmọ Yorùbá rárá, kò gbọ́ Yorùbá bí ti wò ma, yóò sì kọ́ èdè Yorùbá, yóò sì máa kọ́ láwọn nǹkan ọmọ nínú Yorùbá. Ṣé ẹ mọ̀ tí wọ́n pè ní knowledge ni? Ṣé ẹ understand yẹn ni? Mali ó ní fi certificate wọn kẹfì hàn, certificate mi ní béèrè. Sọ certificate Ibn Taymiyyah. Ibn Taymiyyah, sọ certificate yẹ. Kí ni qualification rẹ̀? Ibn Taymiyyah. Afa Nawawi, kí ni certificate yẹ? Afa wa Al-Qurtubi, kí ni certificate yẹ? Afa wa Tabari, kí ni certificate yẹ? Sọ certificate wọn fún mi. Kí ni certificate Sibawi Rasulu Nahawi? Kí ni certificate yẹ? Sọ fún mi.
Abu Usman Al-Jais, Imam al-Mu'allifin, sọ certificate yẹ fún mi. Kí ni certificate yẹ? Abdul Qahir Al-Jurjani, Jabalul Balaga wa Rasuluha, sọ certificate yẹ fún mi. Kọ́ sí sọ́lé kí ó tán ti jáde, gbogbo àwọn tó ti ń dákọ̀. Abu Yakub Asakaki, sọ certificate yẹ fún mi, sọ́lé kí ó tó ti jáde. Abbas Mahmud Al-Aqad, Rahidul Fikr, sọ certificate yẹ fún mi. Ọ̀dẹ̀ ni ọ̀dẹ̀ ọ̀dẹ̀ ẹni. Mawlana Sheikh Adam rahimahullahu ta'ala, àfáà gbogbo ayé, àfáà gbogbo ayé, àfáà àti gbogbo tí ń jẹ́ lágbáwá tí wọ́n wẹ́kọ̀ mu ọpọlọ rẹ̀ níbi ìmọ̀ níbi kéwú. Wákọ̀dí la yunkiru dhalika illa al-munkir, tẹ́nì kankan ò sì lè tako àfi múnkìrì. Ọ rí pé lójú ẹsẹ̀ tí wọ́n náà bá ti ń tako nísìn, ilẹ̀ mí rẹ̀ ó máa sọ fún ọ wípé ah, ní ti ń tako yìí àtakò ọ̀rọ̀ ni. Lẹ́sẹ̀ kan náà lẹ́mí rẹ̀ ó ti máa sọ fún ọ. Sọ sàtífíkẹ́tì Mawlana Sheikh Adam fún mi. Tí wọ́n jẹ́ lọ́lẹ̀ fi yí ọ sọ́rí gbogbo àwọn tí wọ́n jẹ́ ilé mímọ́ láyé, àwọn tán jẹ́ ní mímọ́. Dákun, mo fẹ́ kọ́ àwádùn káàtó náà kìt sọ́rí sẹ́ńtẹ́sì yẹn, mo fẹ́ kọ́ nà kọ́tọ̀ rẹ̀. Àwọn tí wọ́n jẹ́ ilé mímọ́ láyé wọ́n ní sàtífíkẹ́tì sọ́tẹ̀ ilé mímọ́ ni mo sọ fún àwọn ilé mímọ́ wọ́n ní sàtífíkẹ́tì. Ó èyí sọ fún ọ pé ní kéwú o, èyí sọ fún ọ pé ní ìwé o, èyí sọ fún ọ pé ení kéwú o, èyí sọ fún ọ pé ení ìwé o. Àwọn tí wọ́n jẹ́ ẹni mímọ́ níbi kéwú, àwọn tí wọ́n jẹ́ ẹni mímọ́ níbi ìwé, wọ́n ní sàtífíkẹ́tì. Gbogbo àwọn ummahatul kutub tí kálukú ń ká, tí wọ́n jẹ́ àwọn màrájì wọn àsàsíyà fún kálukú inda kitabatil ba'th, aina shahada awla fi ayati jami'a ta'allamu. Lọ lè wádìí, lè wádìí, lè wádìí àwọn tó ṣe mọ́tò, lè wádìí àwọn tí wọ́n ṣe aeroplane, lè wádìí àwọn tí wọ́n ṣe aago tẹ́ ń wò sọ́wọ́, lè wádìí àwọn tí wọ́n ṣe fóònù, lè wádìí àwọn tí wọ́n ṣe fan, àwọn tí wọ́n ṣe tẹlifíṣàn, lọ lè wádìí wọn. Sọ ma pé ìmọ̀ nù, ìmọ̀, ìmọ̀, ìmọ̀ tó mú un tó má jáde. Wọ́n bẹ̀rẹ̀ certificate mi mugafal. So almuhimu ni wípé Alukurani ni sani isnain, sani yàlì isnaini tí Kurani wíwù mo jó yẹyin jò ní mansubu tó jẹun o, almansubu alal haliya tú àlíyà ní tú sáyé. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ yín ẹnu yóò tó ṣe déédé lẹ́ni pé sani isnaini ta ni Ọlọ́run fi bá wí, àwọn kan lágbàká ni, àwọn kan lánàbì. Èyí ò ní wọ́n náà fi mọ̀ yí pé dalala mùtẹ́mílà iya allati fi hadhihi al-ibara. Bẹ́ẹ̀ sì ni àtàbírò lè tìmálì ni huwa alladhi kana lahu akthar min ma'na. Etí mo fẹ́ fún yín ṣe nínú sẹ́nu, ẹ pa ìjà padà sínú lọ́gàrọ̀ bíyà tí kálukú wa tá àjọ ń kọ́ láti lè fi gbàgbọ́ yìí etí Kùránì sọ. Sáré gbogbo ọ̀rọ̀ yìí pé tafsiri kìíní, tafsiri kìíní, tafsiri igbá, tafsiri àwo, tafsiri kìíní, gbogbo wọn wọn papọ̀. Ittafaqati alsinatuhum ala anna alladhi kana fil ghari ma'a Rasul huwa Abubakar. Mo dàálù ọ̀láyà, mo dàálù ọ̀láyà torí wípé lam takun hunaka al-qarina, al-qarina, al-qarina allati taqta'u al-amra wa tuthabbit anna Aba Bakr huwa alladhi kana ma'a Rasul fil ghar. Walam yufhamu dhalika an tariqi siyaq. Nínú siyaq ọ̀rọ̀ ọ̀ lè gbọ́ yé ibi Abubakar níbẹ̀ pẹ̀lú ànábì nùkùtù. Irji'u ibadallah wa raji'u wa taraja'u. Irji'u wa raji'u wa taraja'u. Ẹ sẹ́rí padà. Wa raji'u, ẹ lọ lè rọ́jà al-kutubu al-lugawiyya al-mawjuda indakum. Ẹ lè rọ́jà rẹ̀. Wa taraja'u, kẹfì lè tàrájà ìpè àwa ń pè yín síbi ìmà, kì í ṣe síbi òdo. Gbogbo èyí tẹ̀yìn wí lẹ́nu ni wọ́n ń pè ní tùmọ̀ òdo, èyí tí wọ́n ń pè ní tùmọ̀ òdo ilẹ̀ wí lẹ́nu. Ẹ fi tí ń bẹ lọ́dọ̀ yín nínú ìmọ̀ lúgàrọ̀ bíyà, ẹ fi proof tí mo ṣàlàyé fún yín. Ọlọ́kọ́ mọ́sá gbàdúrà wa. Àmọ́ ẹ má gbàgbé o, mo sọ kẹ́nẹ́kà fún yín o. Mo ní fúnra ara yín níkọ́ nífẹ̀ẹ́ rẹ̀ pé kú. Fúnra ara yín ilé àpàdà fẹnu yín sọ wípé Sahih Bukhari kìí ṣe asahhul kutub ba'da al-Qur'an. Fúnra yín lẹ́padà wí. Fúnra ara yín lẹ́padà wí.
Fún ara yín ilé padà wí. Torí mẹ́wàá mẹ́wàá, 20, 30, 100, 1000 ẹnbẹ́nu sọ Bukhari tó yẹ pé tá a bá mú jáde fún yín, ẹ ní option àfi kẹ́ tako. Ẹ ní option àfi kẹ́ tako. Tá a bá mú jáde fún yín sọ Bukhari, ẹ ní option kankan àfi kẹ́ tako. So ètò bá sì ti mú yín tẹ́ bá ti tako, ẹ ti jọ yá yẹnu pé ń tẹ́ pè ní àsọ̀wòlè kútúbí kẹ́sì àsọ̀wòlè kútúbí mọ́. Hádà má nàkúlù ètò àwọn wí fún yín nù. Ẹ wá jájọ máa fà á lọ, ẹ jájọ máa fà á lọ. Àníṣe yẹlìmọ̀ yìí, èmi ò ní bọ́ sí online debate, èmi ò ní bọ́ sí online debate pẹ̀lú ògùn Ọlọ́run sì ní bọ́ sí. Kì í ṣe wọn nìkan ìyìn ní bẹ́ẹ̀ anybody sí online debate. Tó bá máa pọ̀ fẹ́ náà àmì idha turidu an tunakishani munaqashatan ilmiyya, munaqashatan ilmiyya, iktari makanan naltaqi fihi li hadhihi al-munaqasha litara aynu ayna, litara aynu ayna جواني جواي، يعني ترى في ذلك المكان عينه عينا tójú wo ni jubai. Nígbà tó ti ẹ̀kọ́ ń sọ̀rọ̀ rẹ lọ́tọ́ sọ pé ok, tó bá lè wá bá mi, èmi wá ṣetán láti wá bọ̀ bá, inú mi ti dùn gẹ́ẹ́. Kọ́ tó sáré padà síbi pé lérí online náà ni àkàyè. Èmi rò pé ìdíkọ́ fẹ́ mú ọ tẹ́lẹ̀ ni. Èmi rò pé ó ti dùn ọ́ pẹ̀lú bí mo ṣe sọ pé tó yẹ pé bàbá rẹ ló bí ọ, yá pàdé lẹ̀lẹ̀, ó wá fẹ́ lògbòyà. Online, èmi ò ní bọ́ sí online, ìyẹn ní bọ́ sí, ìyẹn ní bọ́ sí. Ìjà pàdé, ká pàdé lérí field anywhere tó bá ti jẹ́ Nàìjíríà táwa ń bẹ̀, anywhere tó bá ti jẹ́ Nàìjíríà. Ọlọ́run kọ́ máa sàṣàlékún àná rẹ̀ fọ́ alibarika ọlá ní Muhammad lọ́dọ̀ lọ. Gbogbo ìwà tọ́lọ́run ní kájọ péjọ sí program tààrọ̀ yìí, Ọlọ́run kí ọba ń gbàdúrà kálukú jù báyìí lọ. Gbogbo tí kálukú ń fẹ́ lórí, Ọlọ́run máa sàdárí wa lọ́wọ́. Gbogbo tí kálukú ń fẹ́ láàánú, Ọlọ́run máa sàṣẹ fẹ́ kọ̀ọ̀kan wa. Alimami Dahud, Imamu Dahud Kanei, Ọlọ́run kó bá ń dó tì yín, kó bá wà pẹ̀lú yín. Ọlọ́run nàbì lọ́dọ̀ lọ. Afáwa Muhammad Kabir Godia, ayakumullah, Ọlọ́run níjẹ́ máa padà síbú. Aminullah Zubair, Ọlọ́run kó bá ń dó tì yín. Abiodun Yusuf, Ọlọ́run kó dó tì yín. Ọlọ́run ní Muhammad lọ́dọ̀. Afáwa Abdulsalam Ibrahim, jazakumullahu kullal khair. Baba Kanda, Imamu Kanda, Ọlọ́run dó tì yín pẹ̀lú gọ́lọ́. Alibarika Ọlọ́run nàbì lọ́dọ̀ lọ. Muniru Ademola, Ọlọ́run kó bá wà pẹ̀lú yín. Ọlọ́run ní Muhammad lọ́dọ̀ lọ. Ibnu Waliyullah Oneru, Allah akbar, afa Oneru, Ọlọ́run jẹ́ àríyìn pẹ́. Ọlọ́run nàbì lọ́dọ̀ lọ. Afa Abiodun Yusuf Ismail, ẹni máa pa. Afa Yusufu Adébọ̀wálé Nurdin, àwọn èèyàn wa dáadáa nù, ẹni máa pa. Olúṣọlá, Ọlọ́run bá dó tì yín. Ọlọ́run nàbì lọ́dọ̀ lọ. Ẹ wo owó gẹ́gẹ́ jáde rárá ni o látọ̀ nínú ó já sọpẹ́ Rahman, Ọlọ́run níjẹ́ máa padà síbú. Ajíbóyè Olóyèdé, Ajíbóyè Olóyèdé oní Sheikh, you still haven't believed that those people are stylishly learning from you. Kò lọ́pṣẹ̀, kò lọ, kò kàn ní lè ṣe tí rọ́fù stazíyà ni. Àyàkọ́lá, Ọlọ́run bá dúpẹ́ fún yín. Àfàwà ìfẹ́ ra kọ́mẹ́ntì yìí mọ́ o, ìfẹ́ ra kọ́mẹ́ntì yìí mọ́ o. Àfàwà Muhammad Kabir Godiya, ok, mo ti dákọ̀ tí wọ́n lẹ́ẹ̀kan, mo ti dákọ̀ tí wọ́n lẹ́ẹ̀kan. Kọ́mẹ́ntì ti pọ̀ ní o. Ẹ dákun, ibi tí tá a dò sí láàárọ̀ yìí ni à ń lọ lè múra júmọ́ àbáyé, kí Ọlọ́run kó má ṣàṣe ní Ọlọ́run fún wa. Kọ́lá nàbì lọ́dọ̀ asọ́wò kutubi alal kẹ́síbí wàlìjálì, alal kẹ́síbí wàlìjálì, asọ́wò kutubi kọ́. Àfàwà Nurudin Kelma, àwọn èèyàn wa nù, ẹni máa padà síbu. Kelma, Kelma. Àfàwà Nurudin Ajitawi, bàbá yíta, Ọlọ́run níjẹ́ máa padà síbu. Ọlọ́run Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Bákan náà, ọ̀rẹ́ mi àtàtà, ok, àfàwà Nurudin Abubakar Damilare Alikabawi, ẹ̀sìn, jazakumullahu kullal khair. Prince, kai, ó sì kú mbẹ́. Prince Adédìméjì Afọlábí Harun, jazakumullahu kullal khair. Àyìnlá Jimá Ajífọlá Ajífọlá Jìfọlá, Ọlọ́run níjẹ́ máa padà síbu. Afáwà Ismail Adéníyì, àná Ọlọ́run kò ní fi yín lẹ̀. Alibarika ọlá ní Muhammad lọ́dọ̀ Muhammad Zulkarnain, ọlọ́run kí mo ti dákọ̀ tí wọ́n lẹ́ẹ̀kan. So Ọlọ́run bá wa sàlékún àánú rẹ̀ fún yín. Afáwà Ahmed Fúnṣọ́, àdúrà yín ó gbàjú báyìí lọ. Almubarak Waziri Bandoma, Almubarak, Ọlọ́run bá ń dó tì yín. Afáwà Waziri Bandoma látòṣogbo, Ọlọ́run bá ń dó tì yín o. Yóò wá wọlé àlùbáríkà yín. Bàbá Waziri, bàbá wa Bandoma nílùú wa nílọrin yàyìn, Ọlọ́run bá sàlékún àlàáfíà àtẹ̀mẹ́gùn fún wa. Ọlọ́run Muhammad lọ́dọ̀ Adam ẹlẹ́sìn mẹ́ta, àwọn èèyàn wa nù. Akọsílẹ̀ Jamiu, ṣé kìí ṣe akọsílẹ̀ wa gan mọ́ náà? Ọlọ́run níjẹ́ wa padà síbú. Àlùbáríkà ọlọ́run Muhammad lọ́dọ̀ lọ. Ẹ̀dá ó ti fẹ́ pọ̀. Abdulateef Yusuf, ẹ̀sìn, Ọlọ́run dó tì yín. Àfàwà Ahmed Fúnṣọ́, Ìmáàmù Ọ̀gbáǹgà Anor, Ọlọ́run bá ń dó tì yín. Wọlé Muhammad lọ́dọ̀ lọ, yóò bá sàlékún àná rẹ̀ fún gbogbo wa. Alimalawi, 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 Mọ̀lánà Alimalawi, bàbá Mudiru Markasi Nur al-Huda wal Irshad alẹ́ ní bọ́rọ̀, ẹni máa padà síbò. Ọjà náà ní túpẹ̀ lóògùn Ọlọ́run, yóò wọlé Mọ̀lánà Sheikh Adamu níwájú Ọlọ́run. Alibarika ọlọ́run Muhammad sallallahu Alayhi wa sallam. Ọ̀rẹ́ mi pàtàkì Alhaji Abdul Rasheed Adéọ̀sùn, Ọlọ́run yóò bá ń sàlékún àánú rẹ̀ fún, yóò sì bá ń fi yín láyà balẹ̀, kò ní dààmú yín, kò ní wàhálà yín. Gbogbo tí ayé bá ń wò gbé nígbèsè láti dààmú yín, láti wàhálà yín, Ọlọ́run mọ́sà jẹ́ máa borí wọn ni, kó máa gbé yín fò wọn, kó wàhálà náà máa lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run Qur'an lásìm. Ọ̀rẹ́ mi láti Italy, afáwa Kudus Mustapha, ẹ̀sìn ọ̀gá, jazakumullahu kullal khair, ẹ̀kọ́ àtẹ̀lé wa ní gbogbo gbà. Afáwa Tajul Arifina Zubair, Allahu Akbar, Tajul Arif, àwọn èèyàn wa ní ẹtí ọ̀dà sáájú kọ yẹn, Tajul Arifina, ẹ̀kọ́ Yusufi làwà, Ọlọ́run ní jẹ́ wa padà síbu. Adéníyè Ọláìdé, jazakumullahu kullal khair. Àfáà Kẹ́hìndé, Fadilatu Sheikh Abdulrahuf Isa Kẹ́hìndé, baba Fausunu, Ọlọ́run ní jẹ́ wa padà síbú. Alibarika ọlá àdábì lọ́dọ̀ lọ. Àfáwà Malawi wọn ní ẹ̀ ní sàṣetì, àmì ẹ̀ ní sàṣetì, jazakumullahu kullal khair. Alhaji wa Abdul Fatai Yunus, wa alaikum salam wa rahmatullahi wa barakatuhu. Tó ibi tí a ti dún ní ibi tí a ti dún aládùúgbò ìdọ́là yìí tó ṣe ṣe ní ìkọjẹ́ pọ̀lá látún pàdé ara wa, torí báwọn èèyàn wa ibà ti láwọn ò ní gbọ́, àwa náà ò ní gbà ní ẹni wọ́n ti tún wọ́n dìnnà. As'alu Allah subhanahu wa ta'ala an yuwaffiqana jami'an ìlà ma fil khayri wa sa'ada bí akki rasulina Muhammad. Allahumma salli wa sallim ala sayyidina Muhammadin qad daqat hilatuna adrikna ya rasulallah. Àwọn kẹ́hìndé ayakumullah ẹni ọ̀gá gbogbo wa, ẹ̀sìn Ọlọ́run lọ̀gá wa, bàbá Mùdírù lọ̀gá wa ni mo fi sọ pé ẹ gbà fún, ẹ gbà fún bàbá Mùdírù Markazi Nurul Haqi aláwasálà wa marhaba bikum. Ó ní tí mo fi wọlé nu, ẹ gbà fún, ẹ gbà fún, ẹ gbà fún Mùdírù ọmọ Sheikhu Ádámà, yóò rọ̀ yín lọ́rùn, yóò tù yín lára. Bàbá Mọ̀lánà Sheikh Sasili Ridwanullahi alayhi, àwọn ni wọ́n kọrin náà. Àfi kẹ́ gbà fún Mùdírù, tẹ́ ẹ bá gbà fún, ẹ mà dààmú ni, ẹ mà dà ọ̀gá gbogbo wa nù. Ẹ gbà fún àtẹni ó fẹ́ ọ̀gá rẹ̀ ni, àtẹni tí ò fẹ́ ọ̀gá rẹ̀ ni, àtẹni ó nífẹ̀ẹ́ rẹ̀ ọ̀gá rẹ̀ ni, àtẹni tí ò nífẹ̀ẹ́ rẹ̀ ọ̀gá rẹ̀ ni. Ibi tí a ti mà kọ́ ga yẹn nù, ẹ rí i pé òun náà lẹ́ ń táàgì tẹ́ ẹ fi polówó ọjà yín. Tẹ́ ẹ bá dírágì Mùdírù, ẹ mà kọjá yín ò lè ta. Ẹ gbà fún o, ẹ gbà fún, ẹ gbà fún, ẹ gbà fún, ẹ gbà fún Mùdírù ọmọ Sheikhu Ádámà, yóò tù yín lọ́rùn, yóò rọ̀ yín lára. Hadha wasalamu alaykum wa rahmatulahi wa barakatuh.